Leave her alone.
Hallelujah.
Mic is not working.
Hallelujah.
Check, sound, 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 sound.
Sorry. Ọ̀gá dúró, ọ̀gá dúró, ẹ má lọ. Okay. Rise, rise, rise. Up. Guards, hand together. Color Party Commander.
Hallelujah.
Ready?
Hello.
Of presentation of colors for the opening of this great centenary celebration.
Hello, hello.
Hallelujah.
Color Party Commander, take
Hello, hello, hello.
Oh, C, C.
Hallelujah. Hallelujah.
Apáláṣẹ lágbàlá ọ̀run pé kíjọ yìí máa bí sí i. Apáláṣẹ lágbàlá ọ̀run pé kó sì máa rẹ̀ sí i títí gbogbo ìfọ́jú ọkàn yóò fi tán láyé tíkú Jésù Olúwa wa kò ní jẹ́ asán mọ́. We are continuing our service with the opening hymn, hymn 101. Orin ìbẹ̀rẹ̀ ìsìn.
Tí gbogbo wa wà ní ìdìde dúró, we shall be upstanding while we take the opening hymn.
Ẹ̀yin áńgẹ́lì tó wà lọ́run. Ẹ
Special guests, and everyone present at this 100th year anniversary celebration. Please, we are joining a live stream of these three important TV stations now. Therefore, Army of Salvation, the ushers, private security guards, and everybody providing cover for us in one way or the other. We want to say that at this From this great, O Lord, we have cried unto thee, O Lord. Lord, hear our voice. Let thy ears be attentive to the voice of our supplications. If thou, Lord, shallest make iniquities, O Lord, who shall stand? But there is forgiveness with thee, that thou mayest be feared. We wait for the Lord. Our souls doth wait, and in his word do we hope. Our soul waited for the Lord more than they that watch for the morning. We say, more than they that watch for the morning. Let all of us in this hall hope in the Lord. For with the Lord there is mercy, and with him is plenteous redemption. And he shall redeem all of us from all our iniquities. Amen. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run Olódùmarè, Olúwa Ọlọ́run Olódùmarè, Olúwa wa, Ọlọ́run wa Olódùmarè, àìkú àìsá àdìbàjẹ́ àpapòdà, Ọlọ́run kan lánàá léni ní gbogbo ọjọ́, Ọlọ́run tó wà kí ayé kí ó tó wà, Ọlọ́run tó wà lákòókò yìí, òun náà ni ó máa wà nígbà tí ayé kò ní í sí mọ́. Ajúbà yín o, Olúwa, ẹ gba ìjúbà wa. Ní àjọ̀dún 100 ọdún tó wù yín inú àánú yín láti dá ìjọ yìí kalẹ̀, ẹ gbé eléyìí kalẹ̀ gẹ́gẹ́ bí ọkọ̀ ìgbàlà fún àwa ènìyàn dúdú. Àyìn lógo, agbé yín ga. Olúwa, gbọ́ ọpẹ́ wa. Adúpẹ́ ìbẹ̀rẹ̀, adúpẹ́ àárín, adúpẹ́ ibi tẹ́ ẹ bá wa dé. Àyìn yín lógo fún ibi tẹ́ ẹ mú wa lọ. Olúwa, gbọ́ ọpẹ́ wa. Ajẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa àti ẹ̀ṣẹ̀ wa ní kò fi àwa kò fi pamọ́. Bí àwa bá sọ pé a ò lẹ́ṣẹ̀, ìwé mọ́ sọ pé à ń tanra wa jẹ ni, àti pé olódodo ni Ọlọ́run, ó lágbára láti dáríjì wá, káwa lè máa bẹ̀rù rẹ, nítorí ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ.
A jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ọmọdé àti àgbà, Olúwa dáríjì wá. Ọkùnrin, obìnrin, onílé àti àlejò, Olúwa dáríjì wá. A bẹ̀bẹ̀ fún ìyàsí mímọ́ Ọlọ́run, Olúwa yà wá sí mímọ́. Fún ìsìn ìdúpẹ́ 100 ọdún tẹ́ gbé ọkọ̀ ìgbàlà yìí fún àwọn ènìyàn dúdú, Olúwa yà wá sí mímọ́. A bẹ̀bẹ̀ fún ìṣọ̀kalẹ̀ ogun ọ̀run Ọlọ́run, àwọn tí ó gbẹ́bẹ̀ gbàdúrà wa lọ sórí, Ọlọ́run sọ̀ wọ́n kalẹ̀ fún wa. Nínú ìsìn, agbára ẹ̀mọ́ rẹ jẹ́ kó sọ̀kalẹ̀. Ìbùkún tá a rí gbà lọ́lé, èṣù agbèjà gbòòrè májò ó gbà lọ́wọ́ wa. Níbẹ̀rẹ̀, láàárín, ní ìparí, ẹ jẹ́ ká rọwọ́ agbára yín. Agbára tẹ́ fi ń tu ọkọ̀ ìjọ yìí bọ̀ láti ọjọ́ kìíní tó fi di àkókò tá a wà yìí tó pé 100 ọdún, Jésù Kristi ọmọ Ọlọ́run, agbára yìí má jẹ́ kó fi ìjọ yìí sílẹ̀. Èṣù ẹ̀ṣẹ̀ má jẹ́ ó lágbára. Arábìnrin, ẹ kú ọdún, ẹ kú ìyèdún. We're going to Thanksgiving song when we sing our song 702 in our hymn book. Choir.
Àjọ̀dún wa là ń ṣe.
Shall we rise up, please? Ẹ jẹ́ ká dìde dúró.
Àjọ̀dún wa là ń ṣe. Àwọn ẹgbẹ́ Kérúbù.
Please, our ushers will be going around to get a copy of this particular program. It is 5,000 naira per copy. The program will be going through all the lines. 5,000 naira per copy. God bless you.
Kérúbù táyé yìí. Ó fẹ́rẹ̀ digi ńlá. Séráfù táyé yìí. Kò lè ṣàìsàn kiri.
We be seated while we take the only lesson for the anniversary celebration. Ẹ jẹ́ ká jókòó fún ẹ̀kọ́ kíkà kan ṣoṣo.
And you are God's building. According to the grace of God, which was given to me as a wise master builder, I have laid the foundation. Another builds on it. But let each one take heed how he builds on it. For no other foundation can anyone lay than that which is laid, which is Christ Jesus. Now, if anyone builds on the foundations gold, silver, precious stones, wood, hay, straw, each one's work will become clear, for the day will declare it, because it will be revealed by fire, and the fire will test each one's work of what sort it is.